Àṣírí, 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 àṣírí. Àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà. Àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà. Àṣegbé kan ò sí láyé. Má gbára lé nìyàn, má gbára lé nìyàn. Ènìyàn burú, ojú la rí, ọ̀rẹ́ ò dénú.
What's your name, please?
Tiwalade lorúkọ mi, sir.
Ah, bóyá fine tó. Àti má bàa gan tèmi láyé lẹ́kùn máa jẹ́ bó ṣe wà yẹn. Ṣé mo mí ìlú yìí ṣá?
No. Am I supposed to know you?
Of course. Ah, oh, mọ̀ mí ìlú yìí. Èmi the one and only Bashorun ní New Jersey.
Oh, you're Bashorun of New Jersey.
Of course.
Yeah. I've heard of that name.
Ọ̀gá ojú olójú ẹ̀ ń dán báyìí, báwo ni ṣé wọ́n gèṣà?
Yeah, I'm fine.
Ká má fọ̀rọ̀ gùn lọ, ṣé mo bó ṣe wà yìí, mo like ẹ, mo lè fẹ́ kí èmi àti ẹ ká jọ máa wọlé wọ̀de, hang out, go to parties, once in a while.
That won't be possible. I'm a married woman.
You are married and married. We are both married. We work together ni.
Excuse me, sir. I just told you I'm married. And that means I don't involve in extramarital affairs.
This is not extramarital. This is friendship affairs. Kí ló ń sọ yìí?
It's okay, it's okay, it's okay. Stop, all right? Ẹ má yẹ kí disrespect yín, all right? Okay? Just don't ever, ṣé gbọ́, your life, láyé yín, don't ever discuss that kind of thing with me again, okay?
Lóòótọ́.
This is not a joke.
Yóò ẹ pẹ̀lú ẹnìkan dẹ́ married ní Jersey.
Kí ló dé wá bá mi jà ni?
Mommy, mi ò bá yín jà. Is this unserious human being kan níta, this man, don't disturb me. Èèyàn gidi tí mo pè tẹ́tẹ́lẹ̀. Wọ́n lóun Bashorun of New Jersey or something.
Ṣé Chief Bashorun?
Yeah, Bashorun of whatever tó bá pè right.
Ṣé yẹn ló wá jẹ́ kó bí ẹnu? Bó ṣe máa ń ṣe nìyẹn. Ọ kí ló sọ fún ẹ?
He just was telling me that come and date after I told him I'm a married woman.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Àìmọye ilé ló ti dàrú nínú ìjẹsìn bíbá. Àwọn obìnrin míì wà tẹ́ pórí wọn ò pé lẹ́yìn tó ti lọ́kọ tán, á fowó tàn wọ́n jáde nílọ́kọ wọn. Tó bá ṣe nǹkan tó máa ṣe tán báyìí, lẹ́yìn ẹyọ kan ó máa gba pátàdé wọn, ó dẹ̀ máa sọ wọ́n lẹ́nu. Ṣé yẹn ló ń jẹ́ kó bọ́dẹ̀ ẹ̀? Wo, my dear, má jẹ́ kí yẹn bọ́dẹ̀ ẹ̀, bó ṣe ń ṣe nìyẹn o. Lọ síbẹ̀ yẹn kó lọ bá mi kà àwọn gold tí mo kó síbẹ̀ yẹn.
Senseless man, that guy's an idiot. Anyway, wọ́n mi ṣe lóúnjẹ o.
Mo lóúnjẹ, kí ló fẹ́ jẹ?
Ah, McDonald's mo fẹ́.
Ṣé ìwọ tí ẹ mọ̀ ju McDonald's, Domino's lọ? Wo, ẹ̀bà ló máa jẹ, ẹ̀bà ni mo jẹ, ẹ̀bà ni mo jẹ, ẹ̀bà dẹ̀ ló máa jẹ, ṣó ti gbọ́?
I'm not eating that. Domino's. Because mo fẹ́ nìyẹn, or McDonald's, whatever, whichever one of them.
Whatever. Ka àwọn gold tó wà mẹ́rin torí mo fẹ́ jáde nsìn. Domino, McDonald.
Wọ́n lè dẹ̀ fine o. But mo ti ra something.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé mi kì í ta nǹkan tí ò ṣe kínní. Mo dẹ̀ ní nílà tọrùn yín yẹn náà.
Irọ́ ni, ẹ jọ̀ọ́. Oh wow, beautiful, beautiful. This is nice. Ah, lórí bí mo ṣe máa ń like yẹn, ẹ máa ń mọ nǹkan tí mo fẹ́. Oh my goodness God.
Ìyẹn wà pẹ̀lú set ni o.
Hold on there. Mommy, Jimmy fẹ́ bá yín sọ̀rọ̀.
Ó ọkọ ẹ̀. Ẹ lójú mi, ṣó wa? Ah, rárá, mi lọ sí ṣọ́ọ̀bù lẹ́nu. Wọ́n ó ní kí n relax ní jàre. Eh, oh okay. Aṣọ yẹn. Oh, màá gbé fún ìyàwó ẹ̀ tó bá ti ń bọ̀. Ṣùgbọ́n no problem. Kò take care, eh? Bye. Bye. Mọ́mí wo, Madam Àjọkẹ́. Tiwa.
Ma.
Tiwa Tiwa tẹ máa ń béèrè.
Hold on.
It's a lie. Tiwa ni.
Tiwa nìyẹn.
Ah, ọmọ rẹ wà síbẹ̀ mẹ́ẹ́.
Àbí ẹ ṣe.
You are so beautiful. Angel ọmọ yín o.
Ẹ ṣé.
Oh my God, it's nice to meet you. It's nice to meet you, my dear. Ah, ẹ mọ̀ nǹkan, ó dẹ̀ dùn mí o.
Kí nìyẹn?
Tó bá jẹ́ pé ó ti marry, ọmọ mi ní bá. Ọlọ́run. You are so beautiful.
Thank you, ma.
It's nice to meet you, my dear.
Same here, ma.
Okay.
Ṣé
Máa mú eléyìí. Àti eléyìí. Mi ì rí earring lélẹ̀.
Ó wà bẹ́ẹ̀. But tẹ́tí ní kékeré iṣẹ́ tó fẹ́ mú láì ní.
Ah, ẹ wo, ṣé mo gbọ́ ọkọ mi máa like máa àwọn ẹ̀ṣọ́ tó solid. Ah, ẹ jọ, tí mo bá kó délé báyìí, iṣẹ́ ni.
Ẹ wo ẹgbà yìí náà. Mo mọ̀ pé máa like ẹ̀.
Ẹ dàgbẹ́ tí mo ọkọ mi tán.
Lèmi ni o, ó mọ̀ mí o, ó mọ̀ mí dáadáa. Ìyàwó ọ̀lẹ ló lè gbà o, kò sẹ́ni tó lè gba ọ̀lẹ láíláí. Ah, èmi ó yẹ kó mọ̀ mí. Tí ó bá sí pé ti ìlú yìí tó yẹ pé ó rí bó ṣe rí ni, ó mọ̀ mí kó tó di pé mo wọ̀lú yìí náà. Ó ń gbá lórí mi gangan ni.
Ẹ ìwọ náà mọ̀ pé alágídí ni ẹ. Agídí ẹ ti pọ̀ jù.
Gan ni o.
Kí ló dé? Ẹ́ wọ́n láti máa rọra.
Bó ṣe yẹ kó rí gangan nìyẹn. Tí èèyàn bá ti wọ ibì kan báyìí, kí gbogbo èèyàn mọ̀ pé ah, ẹni tó wọlé yìí o náà, ó ń gbá lórí ẹ̀ o, everybody lè fara wọn balẹ̀. Òun lèmi fi ní gbogbo connection yẹn náà.
Ẹ ó tọ́ ni, but ó ń láti máa rọra náà. Everybody ló mọ̀ pé kò sẹ́niwhere tó bá wọ̀ báyìí, wọ́n máa mọ̀ pé ó ti dé ni. Tó bá ti dé báyìí, everybody máa be happy náà ni. It's a good thing, nǹkan tó dáa náà ni. Kò dàbí irú èmi. I no dey do anything. Business yìí náà ni. And even tomorrow now, mo lọ sí Chicago fún business mo sọ fún ẹ.
Tó tọ́ mà ní.
Yeah.
In fact, mi kò mọ nǹkan tí mo lè sọ ni. Ọkọ mi ò tí travel. Ojú tí ń ro mí.
Ìyàwó ẹ̀ dẹ̀ rọra. Ṣe bí ọkọ ẹ náà ló ti wà pẹ̀lú ẹ látijọ́ yìí? Ṣé one week tó wá fẹ́ lọ lò yẹn, ìyẹn ló tún wá mú kójú máa ro ẹ báyìí? Àǹtí, ẹ take it easy, irú ta bọ́kọ kú.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ah, ẹ mọ̀ pé nǹkan tí èèyàn bá gbé sílẹ̀ báyìí lẹ́nu ewúrẹ́ máa ń tò. Anyway, mi ì lẹ́lòmíì, mi ì dẹ̀ ní ní anybody else ever láíláí.
Baby.
You love me, right?
Of course I do. I love my girl.
Ìfẹ́ yìí máa le o. Ṣé ẹ gbàgbé pé mo wà níbí ṣá?
Ẹ ṣì wá bẹ̀ yẹn.
Èmi rò pé nígbà tí mo ti deposit chicken sí ẹ lọ́wọ́, mo rò pé òun mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bí báyìí mọ́.
Ah, mo wà níbí sà.
Ẹ wà bẹ́ẹ̀.
Ẹ kàn ṣáà jẹ́ kó rí mi máa wú.
Anyway, ṣé kó bá fi Hennessy pẹ̀lú?
Ó máa dá o.
Ẹ baby, ṣé wàá lọ bá gbé Hennessy yẹn wá kó bá mix ẹ?
Okay, darling.
Yeah.
Ẹ ṣàfẹ́ ilé mi dìde lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi.
Irọ́ báwa bù kéèyàn tiẹ̀ ta nǹkan sáyà tó nípa lọ́bi iṣẹ́.
Ah.
Ṣáàmù.
Baby! Aww. When did you get in? How's work? You look good. Ó jẹ́ kó ìyá mi ọkọ̀ bó ṣe ń bọ̀. Oúnjẹ mi máa jóná. Like you can even do anything.
Mm-hmm.
What are you trying to do? Okay, okay.
Yeah.
Okay. Oúnjẹ tí mo ń sè máa jóná o.
Mo lọ fún ẹ.
I'm worried about it. We can take this into the room. Jẹ́ kí sóúnjẹ tán. Ṣé kò wọ́pọ̀ ní jẹun ni? Ṣé ò ní jẹ́ kí ló máa ń ṣe náà? Káyọ̀ ṣé kí n balẹ̀ báyìí? Okay, just hold on. Go into the room, take a bath, shower, look good. And come lie on the bed and I'm coming, okay? I'll be right back. Okay, babe. I'm coming. I'm coming. Hey, baby. Are you ready?
Alpha, yeah, àwọn files and she want to be some.
Yeah, I'm supposed to matter.
All right, good. I think I'm ready. Yeah.
You know, I'm not happy with you driving down there. You know, mo feel pé o bá ti ra ticket kó wọ flight lọ.
Baby, ṣeré èmi náà mo like flight, right? But most times tí màá ti lọ, Uber ni mo máa ń gbé. And Uber is taking a lot of money from me. But tí n bá drive lọ this time around, anywhere tó bá wù mí, màá drive débẹ̀.
Okay, just make sure you're calling me regularly, okay?
Really?
Mm-hmm.
Ṣé mo ti ever travel rí kí n má pè ẹ́? Yeah.
Babe, I'm gonna miss you.
Màmá pèrè bíi pé màmá ní pé kọ́ mi ti pọ̀ jù. I'll see you soon.
Yeah.
I love it. Let's go.
Oh. Come on, baby. You know I say so. Oh, yeah. So, o fẹ́ kí n máa lọ sìn? O fẹ́ kí n lọ? Kí la fẹ́ jẹ tí n bá lọ? You know, I promise I'm gonna give you the word. So if I'm gonna give you the word, I have to do my business. Okay?
Just call me, okay?
I'll call you.
Call me. All right. I'll see you soon. Bye. Get inside.
Baby, báwo ni, ṣe wà okay?
I'm trying your number since now. Mo ṣe wọlé already ni mo ti ń try ẹ̀. Ìgbà tí ò dẹ̀ wọlé, I was like, okay, mo kàn ń wojú fóònù, mo ń wojú fóònù pé ah, ọkọ mi á tó pè o. So, mo lè ti wá dé báyìí?
Yeah, mo ti fẹ́ débi tí mò ń lọ. Yeah, mo ti dé, like, city tí mo wà ń sìn yìí, the next one is where I'm going to.
Oh, okay.
Yeah, then mo dẹ̀ ti ya bank, mo ti gba owó tí mo fẹ́ gbà yẹn.
Oh yeah, that's good.
Yeah, because gbogbo yẹn náà mo láti lò ó. Oh, babe, ẹnìkan máa ń juwọ́ pé kí n, ẹnìkan juwọ́, hold on, hold on, hold on.
Oh, okay.
Hold on for me.
All right.
Ẹ̀gbọ́n, ẹ káàsán. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, mo need assistance yín ni. Mọ́tò mi takú síbẹ̀, mo dẹ̀ need àti get gas three blocks away.
Ọmọ Naija.
Ọmọ Naija ni mí.
Ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni?
Ọ̀ṣun State ni, sir.
Oh, that's good, that's good. Kí ló ṣẹlẹ̀?
Epo tán nù ẹ̀ ni, so gas station wà ní three blocks away, so mo need àti get fuel.
Oh, I'm so sorry. I'm so sorry. Okay, ṣé gas station wà very close, àbí?
Very close, bẹ́ẹ̀ ni, kò jìnnà, sir.
Okay, no problem. Hop in, hop in, no problem.
Ah, ẹ ṣé gan, sir. Ẹ̀gbọ́n, ẹ ṣé gan, mo really
Yeah, no, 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 no problem. It's okay. It's all right.
Habib lórúkọ mi.
Habib, wow, that's a nice name. Eh, Jimmy lórúkọ ti tèmi.
Okay, it's nice meeting you, sir.
Same here, same here.
Jimmy?
Eh?
Nǹkan tí wọ́n ti sọ fún ẹ ní kó máa gbọ́. Bàbá yẹn.
Okay.
Hello, kí ló ń ṣẹlẹ̀? Babe. Jimmy. What did I alone now? Hello? Hello, Jimmy. Hello? What happened? Huh? Oh my God. Why is it not going?
Hello?
Uncle Kola.
Kí ló ṣẹlẹ̀?
Mo bọ́kọ mi sọ̀rọ̀ nísìnyí. You know, I don't know what happened. Mo kàn gbọ́ táwọn kan sọ̀rọ̀. He said he had to stop or something. Yeah, I don't know. Yorùbá náà sọ. Ẹnìkan sọ pé òun ọmọ Ọ̀ṣun or something. I don't know. Do you know any ọmọ Ọ̀ṣun?
Mo wà lọ́nà downtown, màá tàn padà sí, màá máa bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Okay, okay.
Okay.
Màá dúró, I'll keep trying him. Okay.
All right. Damn. Kí ló ń ṣẹlẹ̀? Ah, ah. Kí ló ń ṣẹlẹ̀? Ti try number.
Àṣírí, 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 àṣírí.
Commando.
John.
Láì pé ibi tí ń pa, kò tí ì jẹun láti jọ tàbí dé.
Don tó bá máa kú kó kú. Ìgbà tá a dẹ̀ fún lóúnjẹ tí ò jẹ́ pé yín ló wà wájú ẹ̀ kò jẹ́ ẹ̀ Don.
A máa sọ̀rọ̀ báyìí, kí ló kó ẹ̀ dá fún ẹ? Wọ́n ti kówó ẹ̀ wá ni.
Kó wá bàbá.
Àṣọ tó bá pa á ń sìn, ta ló fẹ́ sanwó òkú?
Mr. Don Jazzy, jọ, ẹ bá ẹ̀kọ́ pa mí. Set me free, please.
Ṣé mi mo sọ fún ẹ pé mo ń ṣe music production àbórí ibi tí mo ti ń tẹ kọ̀ǹpútà tí mo ń ṣe orin?
Bàbá jẹ́ ń pa. Bàbá jẹ́ ń kú, bàbá jẹ́ ń kú.
Ọbẹ̀ dọ́rùn mi.
Ó dọ́rùn ẹ̀.
Ó dọ́rùn mi.
Àbí kó bẹ́ẹ̀ fi fárùn gan ẹ̀. Dúpẹ́ pé kò pa ẹ́ lé. Kò lè po lójú. Èmi mò ń ká lọ́wọ́ kó wá ti pa ẹ́ dànù. Ó sọ pé àwọn ẹ̀ máa kówó yẹn wá. Bébí àbí máa kó owó
Ó wọ owó yẹn, ó ṣú ọ.
Tó máa jẹ yín. Sọ̀rọ̀ àbí? Wèrè sọ̀rọ̀ ti gbé.
150. Jọ, ṣé náírà ló pè ní àbí dọ́là?
150,000.
Níbo ló ti fẹ́ kárí?
I don't know, I don't know.
Nǹkan tá a fẹ́ jẹ là ń wá káàkiri, ọlọ́mọ ẹ̀ka pàdé nǹkan tó máa jẹ wá.
Look, I was waiting for you. I'm gonna call you.
Má ṣe bẹ́ẹ̀, má pọ̀ ọlọ́pàá jọ. Wojú mi, èmi ni mo sọ fún ẹ pé kó má pọ̀ ọlọ́pàá, ó dẹ̀ gbọ́dọ̀ pé wọn. Má bá nǹkan jẹ́ o.
Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ibo àwọn wo ló gbé? Ibo ló ti ṣẹlẹ̀? Ẹ ṣe bá mi sọ̀rọ̀, ibo ló ti ṣẹlẹ̀?
Ẹ wò, a máa farabalẹ̀.
Ẹ jẹ́ ọlọ́pàá jáde.
Ẹ má pọlọ́pàá. Bó ṣe ṣàlàyé fún mi gẹ́lẹ́, ó ṣàlàyé fún mi, ó jẹ́ kí n mọ̀ pé àwọn tó gbé wọn ṣáwọn ti ìlú bíbá yóò.
Àwọn wo wá ló gbé?
Àwọn tó ń sọ èdè wa báyìí lẹ́nu, kódà Ọ̀ṣun ló ní wọ́n sọ lẹ́nu.
Èdè Ọ̀ṣun?
Àwọn Ọ̀ṣun ló pe Ọ̀ṣun.
Àwọn Boko Haram tí wàá ń gbéyàn bíi.
Ọ̀ṣun àbí wọ́n ló sọ̀rọ̀.
Sọ̀rọ̀ fún mi, ṣé Ọ̀ṣun ló ń sọ, Yorùbá náà sọ?
Yorùbá ló ń sọ.
Ẹ kí ni ká wá ṣe báyìí?
Ẹ wò mọ́ mi, nǹkan tẹ̀mí wò pé ká ṣe báyìí ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ fi ara balẹ̀, ká ronú síwájú, ká ronú sẹ́yìn. Bí mi ṣe wà, gbogbo àwọn èèyàn tí mo mú, ẹ mọ̀ pé mi mú àwọn èèyàn kan. Ó dà pé fóònù ẹ ń dùn.
Àwọn tó pè.
Àwọn gbé wa, gbé wa, jẹ́ kí mi bá wọn sọ̀rọ̀. Jẹ́ bá wọn sọ̀rọ̀. Hello.
Wèrè wo lélẹ̀?
Ẹ má bínú sà.
Gbé fóònù fún ìyàwó kí n tó bínú tán.
Hello.
Ṣebí mo sọ fún ẹ pé kó má jẹ́ kí ẹnikẹ́ni tàbí ọlọ́pàá mọ̀. Ìwọ wá lọ ń pèrò lé mi lórí, àbí?
Irọ́, àbúrò ọkọ mi ni.
Will you keep quiet? Wà ṣé o rò pé mò ń bá ẹ ṣeré ni? Ọwọ́ ara ẹ ló fẹ́ fi ṣekú pa ọkọ ẹ, man. Believe me. Màá dẹ́ fìbọn fọ́ orí ẹ̀ ń sìn.
Jésù, Jésù, ẹ má pa mí lọ́kọ̀.
Ẹ má pa mí.
Máa fìbọn fọ́ orí ẹ̀.
Àjọ,
Listen close. Ìyàwó ẹ̀ ń ṣe falafolo pẹ̀lú
Abeg me, my guy.
Kí ló sọ? Wọ́n lè pa. Fọkàn ẹ balẹ̀, wọ́n lè pa.
Jẹ́ kí n sọ fún ẹ, tá bá pọlọ́pàá, kámẹ́rà wà everywhere, wọ́n máa mọ ibi tó gbé sí.
Ẹ wò, mi fẹ́ ká pọlọ́pàá nítorí àwọn tí wọ́n gbé yìí, àwọn tó ń sọ èdè wa lẹ́nu ni.
Ó yé mi, ṣùgbọ́n ó rí bákan gbà àbí báwo orin wo là ń kọ sílẹ̀ nísìn.
Tá bá ti pọ̀ ọlọ́pàá báyìí, wọ́n ti máa mọ̀ pé àwọn ti wà in danger. Wọ́n lè fẹ̀mí ẹ̀ ṣòfò at any time because wọ́n ní fẹ́ kọ́ ọlọ́pàá trace àwọn tó máa fi mú wọn. Ẹ má yẹ ká fi ẹ̀mí Jimmy, ẹ má yẹ ká fi ṣòfò.
Gbèsè dé o.
Ní tèmi fẹ́ kó ṣẹlẹ̀. Ọlọ́mọ yẹ kó fojú sunkún ọkọ. Ọlọ́mọ yẹ kó fojú sunkún ọkọ.
Àmì, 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 àmì bó.
Mo fẹ́ kí Gbogbo àwọn tí mo mọ̀ nílùú yìí máa bẹ̀rẹ̀ sí pé.
Ṣé o mọ àwọn tó gbé ni?
Mi ì mọ àwọn tó gbé e, ṣùgbọ́n mo lè mọ àwọn tí mo pè, tí bá pè wọ́n bóyá wọ́n tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ní ká ṣe. Ìyẹn kọ̀ọ̀kan téèyàn bá mọ̀, èèyàn máa ń béèrè, èèyàn máa fi lọ ní. Ṣùgbọ́n.
Àṣírí ẹ̀, àṣírí, àṣírí ẹ̀, àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé.
Màá tí rí nǹkan kan. Mọ́mí ló ṣẹ̀ṣẹ̀ kó 25,000 fún mi. In fact, ìjẹta iná ẹ̀ṣẹ̀ kówó lọ ra àwọn ọjà sí ṣọ́ọ̀bù wọn. So she doesn't have much. Even though I've been selling things in the house.
In fact, jewelries mi ni mo ṣẹ̀ṣẹ̀ ń kó síta yìí. That, you know, so I can sell some and just add them together.
Ó gbìyànjú. Bí ìyàwó gidi ṣe ń ṣe ló ṣe ń ṣe. Inú mi dùn gidi gan ni torí ọ̀rẹ́ mi kò fẹ́ obìnrin ṣá. Tí tó bá jẹ́ àwọn obìnrin míì ni wọ́n á ti sá. Lẹ́nu kan, àwọn owó tó ti ṣàjọ ẹ̀, èló wà ní gbogbo ẹ̀ báyìí?
With the 25 mommy gave me and what I sold, probably around 31, 200 or something.
31,000 nínú 150. Èní dẹ̀ níjọ́ kẹta.
Uncle Kola, ṣé bá mi rí nǹkan kan lọ́wọ́ yìí?
Ó wà nù nǹkan tèmi náà wá bẹ́ẹ̀ sọ. Mo ti sáré síwájú, mo ti sá sẹ́yìn. Èmi náà ti gbìyànjú láti ṣarajọ. Ṣùgbọ́n ó ṣáà mọ condition tèmi náà. Kọ́lọ́run má jẹ́ kí bùkátà ẹ̀dá kó pọ̀ ju iye owó tó ń rí lọ ni. Ìyẹn lọ́rọ̀ tèmi. Ṣùgbọ́n mo ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀. Ó dẹ̀ ti promise pé òun máa fún mi ní 20,000. As a matter of fact, ilé mi ni mo fi dúró fún. Owó tó kù náà ṣe pọ̀. Nítorí ẹ̀ ní ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ gangan. Sórí gbogbo nǹkan tó bá dé bá ẹ̀dá láyé, kò sí ìtọ́lọ́run ò mọ̀ bẹ́ẹ̀. Ìgbà míì Ọlọ́run máa ń dán ẹ̀dá wò láti fi wo ìgbàgbọ́ ẹ̀. Tí Ọlọ́run bá mi ẹlòmíì báyìí, ó máa dàbí pé kí ilé ayé parẹ́ ni. Ṣùgbọ́n test lásán ni. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, a máa survive ẹ̀. A máa padà fi sọ story tí gbogbo wa máa fi rẹ́rìn-ín, tínú wa máa dùn ní at the end of the day. Mo fẹ́ gbà ẹ́ nímọ̀ràn kan. Mo dẹ̀ fẹ́ kí o ronú sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Mi ò fẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi. Ẹni tó mọ̀ dáadáa ni, ó mọ̀ pé kò ń ṣe ọ̀lẹ. Kò síbi tí ò ti lè hustle, kò sí iṣẹ́ tí ò lè ṣe, kò ní ròjú, kò dẹ̀ ń ṣọ̀lẹ. Gbogbo yẹn ni mo wá rò papọ̀ pé tá bá tètè gbà padà pẹ̀lú gbogbo nǹkan tá náà lose yìí, tó bá ṣiṣẹ́, gbogbo ẹ̀ la máa padà achieve, a máa gain ẹ̀ padà ni. Mo kàn fẹ́ suggest pé kó jẹ́ ká ta ilé yìí.
Ká ta ilé?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ó máa le, ṣùgbọ́n ìwọ náà wò, wo ìlú tá wà yìí, àmọ́ àwọn tó gbé. Ó wà nínú nǹkan tí mo fi sọ fún ẹ pé kó má pe àwọn ọlọ́pàá, because ó mọ bọ́yìí máa ń ṣẹjọ́ nílùú yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa máa investigate láti bẹ̀rẹ̀, máa wá ti bí, máa wá tọ̀hún, máa ṣe tìgbà, máa ṣe tàwo. Ó ti yẹ. Táwọn people yìí bá dẹ̀ ti mọ̀ pa àwọn ọlọ́pàá ń sìn, wọ́n lè take any kind of decision. Wọ́n lè decide pé káwọn pa kí case yẹn bá lè die down, kó má ba lè mọ̀ pé àwọn làwọn ṣe àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So tá a bá tètè act, ká fún wọn ní nǹkan tó fẹ́, kó padà wá sílé. Mo dẹ̀ mọ̀ tó bá máa fi ṣiṣẹ́ ká tó róṣù kan, oṣù 2, pẹ̀lú record ẹ̀ nílùú yìí, ó ní credit score tó dáa. Ẹ ra lé mi.
Ká ta ilé.
Ọlọ́run á ṣe.
And these ones, these are real pearls.
So you know wetin?
Yeah.
4K lówó ta ni o, a ní ju 4K lọ.
4,000. Those things are worth over 30,000. My husband bought it for me.
Who 30,000 help? Èèyàn káyé mẹ́. This one na second hand. In fact, e pass second hand sef sef.
This one, he bought it in Dubai.
Afa, you go sell abi you no sell?
Kó gbá kó díjà madam ṣá. Afa ṣe máa tà.
Okay, I had a little bit more.
A lè fi nǹkan kan sí ìyẹn tẹ́ bá tún máa gba 1,000.
Ẹ remove am make you see. Ẹ kà wò, ẹ kà wò.
This is my wedding band and engagement.
Ẹ yá ní ká wo àti ìyá fẹ́ rà á. Remove am, remove am. Ah, owó wà nílẹ̀.
This costs about 10,000 and this about 7,000.
Ẹ take, take, take. Ah, Philip, na this one we want. Ah, for 2,000.
This is my engagement ring. It's 10,000. One, this.
Money dey down, madam. You go sell. Wetin happen?
Ah.
Gbà wà, count am, start. Okay, dàbọ̀ ká má pàdé mọ́.
Like I said, everything Marie I like it. So I really like everything. Ìta àti every angle is so nice. The only thing tó kù ni pé madam náà láti wá sọ́fíìsì wa láti wá sign àwọn necessary documents kan. That's the only thing. Mo notice pé madam wọ́n look dull, pé ṣé kò sí any problem ṣá?
She's fine. Ó kọ́ ọ̀rẹ́ wọn díẹ̀.
It's okay. Oh, thank you so much. Anyway, I really appreciate it. Thank you.
Máa Tiwa, wọ́n ti ní kó má gbé ọ̀rọ̀ yìí sọ́kàn jù. Ọlọ́run ti ń bá wa yanjú ẹ̀. Wọ́n ti ní ká wá next week ká wá sign àwọn necessary documents. Tá a bá ṣe yẹn tán, wọ́n wẹ́ kò ń ju 24 to 48 hours lọ tó máa fi fowó sí account ẹ̀. A lè tètè sanwó fáwọn aráabí. Ìwà tọkọ ẹ̀ ẹ lè padà ríra yín. Gbogbo nǹkan tó dẹ̀ ti sọnù pátápátá, Ọlọ́run á dá padà. Pẹ̀lẹ́, Ọlọ́run á dá gbogbo nǹkan tó sọnù padà.
Tiwa, I've checked everywhere. I've looked around my house, but I can only afford $100. Hmm?
$100?
Yes.
Jessica.
That is all I have. Eh? I need you to understand. You know, I've been paying bills now. I've paid bills. Eh? I just need you to manage this one. It's all I have. Hmm? Hey, but wait though. What exactly do you want to use this huge amount of money to do?
I need the money for something very important.
Something important? This huge amount of money. Okay, oh, just manage it, eh? Please. You know we don't have money now. You people have the money. We are just managing our lives here.
All right. Thank you.
Okay, bye-bye. Thank you.
Àṣírí, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé. Àṣírí, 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 àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé. Kò má má sí. Má gbára lé nìyàn,
Tiwa. What's wrong? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọlé, wọlé, jẹ́ ká lọ, jẹ́ ká sọ̀rọ̀ náà. Kí ló dé?
Ọ̀rẹ́ ò dénú.
Ṣé everything wà okay? You look bothered, pẹ̀lẹ́. Kí ló dé? Let's go and talk. Let's talk about it. So, okay, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ẹ̀ẹ́n, ó ga ọ́. Ṣé nítorí 30,000 ló fẹ́ ṣe léṣe báyìí? Ó máa parẹ́ nítorí ọkùnrin kan.
Ọkùnrin. It's not just a man, he's my husband.
I'm not disputing that. Mo ò bẹ argue yẹn at all. Okay, you know what? I'll give you all the money.
Ẹ máa fún mi.
Yes, I will. I'll give you the money.
Oh my God. Thank you very much.
Dìde, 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 dìde. Ó wọ́n ṣe jẹ́ kí n sọ̀rọ̀ tán náà. Mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ náà. Okay, ọmọ ọmọ ṣẹlẹ̀. I will give you all the money.
But you know what? Ibi tá a sọ̀rọ̀ dé tẹ́lẹ̀ yẹn.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Má sọ pé ọ̀rọ̀ wo nìyẹn, a jọ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ náà, ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ọmọ kéré báyìí.
Kò yé mi. Ṣé nítorí pé mo níṣòro, mo ní ìdánwò lẹ fi sọ wípé you want to sleep with me?
Ó ń sọ̀rọ̀ báyìí, ẹ́ ìṣòro níṣòro. Ọlọ́run dẹ̀ gbé mi síbi láti resolve ìṣòro ẹ̀. Kí ló ń sọ yìí? Ó ń ṣe ọmọ kékeré náà. Ṣé o pé àti rúru owó bẹ́ẹ̀ ó easy ni? Ah, tán àwọn òṣì family mi. I will give you the money. Àti fún olówó yìí kò ṣe wàhálà. Owó yẹn wà lọ́wọ́ mi.
Ṣé àgbàyà báyìí gan-an? Á kí ló ṣe yín náà? And what kind of behavior is this? Why tó lọ fi dáwọ́ kan yín gan-an?
Ọlọ́run dá because ọmọ rẹ̀ tí mo jẹ́ ni.
You are heartless. Èèyàn burúkú ni yín. Ẹ ní tìjú rárá.
Farabalẹ̀.
Farabalẹ̀ kìíní. You're very, very stupid. What am I even doing there? Mi ní ìdánwò sí yín. Aláìní rònú, alága ara Galatia. Ẹ̀rín tí idiot. Idiot onírànú sí.
Tó bá ti yẹ, tó bá ti rò, wá cooperate. Wá cooperate tó bá yá.
Ṣùgbọ́n tí dúró, ṣó dá ẹ lójú pé ó lè fún ẹ ní owó yẹn?
Tí máa ṣe òun máa fún mi ní balance yẹn, ó máa fún mi.
Ó le o, ó le gan ni lóòótọ́.
But mi ò lè ṣe. I can't do it.
Ṣùgbọ́n kò sí ṣíṣe, kò sáì ṣe. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Nǹkan tó wà nílẹ̀ yìí, àfi kó ṣe o.
Ah, a ní mi lè ṣe irú ẹ̀. Báwo ló ṣe máa ṣe kí n ṣe irú nǹkan bẹ́ẹ̀? Ah.
Wò ó, mo mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ yìí nǹkan ìtìjú ni. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Òun wò pé ẹ bóyá ọkọ ẹ máa gbọ́. Ọkọ ẹ ò lè gbọ́. Dúró, ṣó ti bẹ́ẹ̀ lómi sọ?
Mi ò sọ fún anybody, ọ̀dọ̀ yín náà mo bọ̀ straight.
Èmi nìkan náà ni mo mọ̀.
No.
Á wà láàárín èmi àti ìwọ àti bọ̀bọ́ yẹn nìkan, ẹnìkan kan ò ní gbọ́.
Ah, oh, mi lè ṣe irú ẹ̀. I can't cheat on my husband.
O ò cheat. Ò ń try láti resolve nǹkan tó wà nílẹ̀ yìí ni. Ó dẹ̀ dá mi lójú pé ká ní pé ọkọ ẹ ló wà position tí wọ́n wà yìí ni, á ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ náà. Ó dá mi lójú.
Tí bá ti ṣe orúkọ báyìí, I have to tell him.
A ò nídìí láti sọ fún ìwọ máa ti ọmọ kékeré bọ̀. O ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ mú wọn pé ẹ̀yin méjèèjì nífẹ̀ẹ́ ara yín, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa fi ń bò fúnra yín. Ṣùgbọ́n mi wá fi ń dá ẹ lójú pé mi ò lè sọ fún ẹ. Because nǹkan tó ń ṣe kò ń ṣe pé òun ṣòṣì. Òun try láti resolve problem tó wà lẹ́yìn ni. Jọ́ tó Ọlọ́run, àfi kó ṣe o. Ojú ò ní tiẹ̀ o. Ò ní fojú sunkún ọkọ o.
How can I cheat on my husband? How can I cheat?
Kò ń ṣe cheating, condition ni.
Kò sí láyé, àṣepamọ́ ló wà o. Àṣegbé kan ò sí láyé. Kò má má sí. Má gbára lé nìyàn. Má gbára lé nìyàn. Ènìyàn
Ọlọ́run bá tó dùn gan o.
Ojú la rí.
Adé máa lagídí, a máa ṣe bẹ́ẹ̀, máa ṣe bẹ́ẹ̀ pé kó o fẹ́.
Pani tòde ò lè pani.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ dá mi lóhùn, okay? I want to go.
You wanna go, you wanna go, then rìn my bed. Eh?
Ẹ dẹ̀ dá mi lóhùn now.
A máa gbá replay kí ni oṣù mi. Ò ń gbọ́ mi, ò ń gbọ́ mi. Bàtà ń ṣe lórí bẹ́ẹ̀dì sí o, ò mìíràn ò ṣe nǹkan.
Àṣepamọ́ ló wà o. Àṣegbé kan ò sí láyé. Kò má má sí. Má gbára lé nìyàn.
Owó yẹn kò ṣe kò tó lè transfer.
Ojú la rí.
Kí ló wó mi fún? Mi lè transfer ẹ̀ náà. Briefcase tí wọ́n ta máa fún ẹ lówó wá ní living room.
Living room.
Yes.
Owó wà ń bẹ̀.
Yes.
Má finú wénú. Kó má lọ jẹ́wọ́.
Okay, baby, what up? Take care. All right.
Ó ga báwo?
Ah, bẹ́ẹ̀ báwo nà?
Ta tún lò?
Ọmọ mi kan ní, ọmọ mi kan ní.
Ìwọ pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Ṣáà rọra. Ọlọ́run má jẹ́ kó lọ gbókù.
Òkú kẹ̀.
Àmọ́ ti gbọ́ o, òkú máa ń rìn bí alàyè ń gbà mí. Ó gbá kátá, ó gbé Yorùbá gbé gbogbo ó tiẹ̀ ní taste.
Ọlá Ọlọ́run ni.
Ọmọ, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ kò sí mọ̀.
Ṣé ká sáré lọ?
Ẹ já wọlé, já wọlé, já wọlé.
All right.
Ah, baby, ó ṣe ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ gan-an. Ah, Uncle Kola, if you see the way he was running around nígbà tó rọ̀ ìṣẹ̀lẹ̀,
Èmi tí mo tiẹ̀ ti dà sílẹ̀ tí mo ti kú tán, I didn't know what to do. It was one running everywhere, doing everything. Imagine, ṣé mo pé ìgbà tata létọ́, the balance tó ṣẹ́kù, that amount, he was the one that brought it. In fact, without him, I don't know what I was gonna do.
Kọ́lá, ṣé o kú àgbálẹ̀ mi, o kú àdúró tì mí. Mo appreciate gbogbo nǹkan tó ṣe pátápátá. Thank you so much for everything.
Ìyàwó ẹ̀ ní kò dúpẹ́ lọ́wọ́ mi, ìwọ náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. Mo mọ̀ pé o ṣe é nítorí pé o nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, o dẹ̀ respect ẹ̀ gan. Ṣé ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì yìí, ó máa wù mí lórí. Ọlọ́run dẹ̀ nípa náà fẹ́.
Àmín.
Ṣé gbogbo nǹkan tí mo ṣe, ìwọ náà mọ̀. Mo mọ̀ pé ká lèmi ni mo wá sínú situation yẹn ni, wàá ṣe ju nǹkan tí mo ṣe yìí lọ. Ìyàwó, èmi àti ọkọ ẹ a kì í ṣe ọ̀rẹ́ o, ọmọ ìyá ni wá. Yàtọ̀ síyẹn, ó mọ̀ pé ní èdè Yorùbá tiwa, tá bá ní ká kọ́lẹ̀, ọmọ àti ómù spelling kan náà lọ ni.
Yeah, ọmọ, OMO, ọmọ, yeah.
Ọmọ. Ṣé wàá rí ìyàwó ẹ̀ yìí? Ọmọ ni. Òun ni obìnrin tó ń dúró tini lọ́jọ́ ṣòro. Ọmọ dáadáa lọmọ yìí. Ó nífẹ̀ẹ́ dénúdénú. Kò dẹ̀ sí nǹkan tí ò lè ṣe fún ẹ. Ọlọ́run wà nípa náà ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì. Ṣé wàá rí ní ọlá ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì tínú mi dẹ̀ ń dùn sí lójoojúmọ́ yìí, Ọlọ́run á ṣe ìyàwó Fèmí náà. Á wá ṣe ọmọ fún yín, á ṣe Fèmí náà. Ẹbí ìbejì, ẹbí bẹ̀ta, kódà ẹbí 100 lẹ́ẹ̀kan náà.
Ẹ o ṣe Kọ́lá, o ṣe gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí àdúró tì ní nígbà ìṣòro. Thank you so much for everything. And you too, baby. Thank you so much for everything.
You're welcome, darling.
O ṣe gan ni. I will love you for the rest of my life.
I love you too.
Oh, I love you too. Ọlọ́run á jẹ́ kémi náà rí irú ẹ̀ sọ́njọ́ kan.
Dandan nìyẹn. O ṣé ọ̀rẹ́ mi. Baby, ṣé o mọ̀ wípé èmi ìlú mi dùn jù látijọ́ tí mo ti wà l'Amẹ́ríkà?
Really?
Yes, with the kind of job táwọn people yẹn offer me and the kind of money. Baby, I'm good.
Yeah, this is why I tell you pé Ọlọ́run kì í ṣe ọba ká. Now imagine nǹkan tó ṣẹlẹ̀ sí wa yẹn, kápẹ́ kò ṣẹlẹ̀ ni, you still be working at your former job. Oh, you know this amazing job with this amazing boss tó fún ẹ ní this great benefit.
You're very right. Ó mọ̀ wípé wọ́n máa ń sọ wípé Ọlọ́run lọ́ba ara. Àrà tó bá wù ú máa ń fi àwa ẹ̀dá tó dá ló máa ń fi wá dá. Ṣé wàá rí i gẹ́gẹ́ bí o ṣe jẹ́, ó mọ̀ pé ìwọ ni igi lẹ́yìn ọgbà mi. Bẹ́ẹ̀ ni, o ti ṣe púpọ̀ nínú ọ̀rọ̀ ayé mi. But let me promise you one thing. Tí n bá ṣe ń kọ́kọ́ gba salary mi báyìí, I'm gonna buy you a new car.
Oh my God.
Yes.
Thank you, baby.
No, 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 babe, kò tí tán. I'm also gonna buy you a new house.
Are you kidding me?
I'm not kidding.
Jeez. Baby! Oh God. Oh, I love you so much.
I love you too. No, ó mọ̀ pé ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Tí kì í bá ṣe ìwọ tó jágbó tó lọ síta, kí life mi lè padà wá báyìí, kí n lè padà wá, kí n lè wà níwájú ẹ lénìí. You've done a lot for me. Thank you so much for everything.
Oh, you're welcome, darling.
Baby, bá mi try láti fry chicken yẹn.
Right? I'm gonna bake it.
Bake.
Oh, I'm more healthier.
Oh, really?
I'll be right back.
Bá mi bake ẹ̀ gbà yẹn. Just do that. Oh, really? Oh, now she's calling.
Àṣepamọ́ ló wà.
Ah.
Àṣegbé kan ò sí láyé.
Hello?
Àṣepamọ́ ló wà o. Àṣegbé kan ò sí láyé. Kò má má sí. Má gbára lé nìyàn.
Tiwa. Ó tiẹ̀ béèrè àwọn tọ́níkì báwọn ọ̀dà aṣọ wedding yẹn.
Ṣáwọn ibo yẹn?
So kí ló wá ṣẹlẹ̀?
Guess what? Cash down báyìí náà sanwó mi fún mi.
Are you serious?
Seriously.
Too much
Come on, me went what?
Oh,
Oh, God. By the way, oh, sọ pé òun bọ̀ mí lẹ́nu.
Oh, yeah. I actually came to meet you. Glad to sọ fún yín pa good news tó ṣẹlẹ̀ sí mi. Ẹ máa bá mi dúpẹ́.
Ah, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o. Jẹ́ kí la wá ń dúpẹ́ lé lórí báyìí?
Yeah, mummy, ṣe mọ iṣẹ́ tí Jimmy ti ń lé láti jọjọ́ ẹ̀. Yeah, so they finally called him for interview.
Wẹ́rẹ́ ló bá mi ṣe, ee, wẹ́rẹ́ ló bá mi ṣe, ohun tí a rò ó pé kò ṣeé ṣe. Wẹ́ ah, Ọlọ́run ò ṣe o, Olúwa ò ṣe o, sórí. Ṣé wọn pé nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn? Bẹ́yìn onísùúrù lọ́lọ́run wà. Ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Wọ́n gbogbo ẹ̀ ṣe dàrú, tẹ̀ ń ta lé, tẹ̀ ń ta mọ́tò, tẹ̀ ń ta gbogbo ẹ̀, táwa náà wówó lọ́tún lọ́sì. Sórí pé bó ṣe ní sùúrù, Ọlọ́run ti ṣe yanu. Ọlọ́run ṣeun o. Gbà kó o fi rán aṣọ. Má fi rán fàyàlẹ̀ o, owó gidi ni o.
Mo ti gbọ́. Anyway, I need to go prepare, right? Because Monday lọkọ mi máa bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀ yẹn. But the owner of the place ó ń throw get together lọ́la fún àwọn workers.
Èmi náà lọ.
Workers, mummy, èmi àtọkọ mi nìkan.
Really?
Yeah.
You just me and my husband. I wasn't invited, right?
Mo fẹ́ lọ sí oúnjẹ fọ́kọ mi. A tún dé.
Pẹ̀lẹ́ ọlọ́kọ.
Yes, mommy. Mommy, má pè Yes, mommy.
Kò díṣì tèmi ránṣẹ́ o.
Yes, mommy.
Ah, inú mi máa dùn o. Ọlọ́run máa ṣe o. Jésù máa ṣe o. Àmọ́ bí tójú ẹ wà o. Wẹ́rẹ́ ló bá mi ṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe, ohun tí a rò ó pé kò ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe. Ah, Ọlọ́run ò ṣe o. Yẹ wọ́n á ṣaṣọ àwọn ìyá ìjọ o, wọ́n fẹ́ dé nsìn.
Tówó máa dálẹ̀, apá òdẹ níkà. Nǹkan tówó máa dálẹ̀, apá òdẹ níkà. Wọ́n lówó ní kókó, má lọ́nà gẹ̀rẹ́ o. Kò rọra wá wó, kò má lọ yẹ gẹ̀rẹ́ o. I must to get money dandan ni. I must to get rubber dandan ni. I must to get money dandan ni. I must to get rubber dandan. Nǹkan tówó máa dálẹ̀, ṣẹ́ẹ̀rí abẹ́ orí. Nǹkan tówó ti dálẹ̀, ṣẹ́ẹ̀rí abẹ́ orí yé. Some of my mates still dey hustle. Some of my mates don dey bubble. Me, I still dey try dey put in momos. I dey pray to my God Muhammad.
Ẹ ibi báyìí là ń bọ̀, kò fẹ́ kí n wá o.
Irọ́ ni o. Àwọn tó jayé mọ́ra wọn. As I dey go, I just dey look. As I dey look, I just dey sense. As I dey sense, my eye dey chook. 'Cause I know say my time dey come. As I dey go, I just dey look. As I dey
Ọkọ ẹ̀ ló ní pé kò dandan gbọ́dọ̀ tẹ̀lé wọn. It's me and my husband.
Mommy, but you're here now.
Ó ga o.
I must to get rubber dandan.
All right. You're welcome.
Thank you so much. I must to get money.
Báwo ni jọ?
I must to get rubber dandan. Nǹkan tówó máa dálẹ̀, apá òdẹ níkà. Nǹkan tówó máa dálẹ̀, apá òdẹ níkà. As I dey try to make money, some people don dey wonder. As I dey try to make it owó, some of them dey come dey wonder. Ọwọ́ epo lára yé ńlá, wọn ò bá ní látẹ̀jẹ̀. Wọn kẹ̀ mọ̀ polúwa ló ń ṣọlá, mò ń jayé mi jẹ́jẹ́. As I dey go, I just dey look. As I dey look, I just dey sense. As I dey sense, my eye dey chook. 'Cause I know say my time dey come. As I dey go, I just dey look. As I dey look, I just dey sense. As I dey sense, my eye dey chook. 'Cause I know say my time dey come. I must to get money dandan. I must to get rubber dandan. I must to get money dandan. I must to get rubber dandan. I must to get money dandan. I must to get rubber dandan. I must to get money dandan. I must to get
Jimmy, èmi àti ẹ ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ ń sìn ọjọ́ ti pẹ́. Kódà kémi àti ẹ tiẹ̀ tó dé ìlú yìí ni èmi àti ẹ ti ń ṣe ọ̀rẹ́. Ṣó wá rí lẹ́nujọ́ mẹ́ta yìí mi ò kí ń lè sùn.
Kí ló ṣe ẹ́?
Nǹkan kan wà tó jẹ́ pé mi ì sọ fún ẹ.
Ó dẹ̀ wá ń dàbí ẹni pé mo betray ẹ, ó mọ̀, conscience mi dẹ̀ ń jẹ́ mi bákan bákan bákan. Máa gbé kí ni mo lè ṣe? Èmi gangan dẹ̀ rò, mo ronú jinlẹ̀ pé mi ní láti sáré lọ sọ́tún àbí sósì àfi kí n sọ fún ẹ. Kò ń ṣèmi gangan ni ẹni tó dà ẹ́, ṣùgbọ́n mo dà ẹ́ ní ti wípé mi ò sọ fún ẹ.
Okay.
Ìyàwó ẹ ti wà ní. Sórí ńgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, tá à ń wówó sọ́tún, tá à ń wówó sósì, ó gbìyànjú o gẹ́gẹ́ bí ìyàwó gidi. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà kan, ó ṣe àṣemáṣe kan, kò dẹ̀ ń ṣe nǹkan lọ́pọ̀lọpọ̀ ìgbà ni. Ìyàwó ẹ̀ ń sùn káàkiri pẹ̀lú àwọn ọkùnrin. Èyí tó tiẹ̀ wá dùn mí jù ń bẹ̀ ni ẹnìkan tó ń pè ní Mọ́gàjí àbọ̀túnba àbí kíní kan New Jersey ṣá, ìyẹn ló dùn mí jù. Lẹ́yìn ìgbà tó wá ṣe yẹn, kò sí ẹni tí ò kí ń fi mí ṣe yẹ̀yẹ́. Tí bá rìn sọ́tún báyìí, wọ́n máa ní òun nìyẹn, òun nìyẹn. Kódà ìgbà tó dé yìí, wọ́n ti ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o.
Tí wọ́n ń sùn pẹ̀lú àwọn ọkùnrin.
Take it easy. Mi fẹ́ kó gba ọ̀rọ̀ yìí bí ẹni pé ó máa jẹ́ kó bínú, ó máa jẹ́ kó escalate anger. Mo fẹ́ kó understand pé obìnrin wọ́n ṣe fi gbogbo ọkàn tán. Ẹ wá ná, wá ná. Mo mọ̀ pé nínú fùfù ni ẹ. Mo dẹ̀ fẹ́ kó bínú torí ọ̀rọ̀ yìí.
Kọ́lá, ilé yàtọ̀ sí ọ̀rọ̀ onínú fùfù. Má worry. No, má worry.
Jẹ́
Thank you, Kọ́lá.
Jẹ́ kí wọ́n á gbé ẹ lọ́lé.
No, má worry now.
Ó ṣọ́ọ̀pù máa wà ókè.
I'm alright.
Jimmy.
Don't touch me! Tó bá fi ọwọ́ ẹ̀ tí ọwọ́ ẹ̀ bá di ara mi. Ah! Ìwọ, ìwọ, àṣé wọ́n lè ṣe irú nǹkan báyìí? Ìwọ, ah! Tí mi believe pé ọmọ gidi lèmi fẹ́, tí mo believe pé ọmọ tí mo gbé sínú ilé one and time ni, àṣé wọ́n jẹ́, àṣé aláṣẹ́wó ni ẹ́?
No, no.
Ẹ́ wọ́n jẹ́ nígboro. No, what do you want to say? Prostitute.
Jimmy.
No.
But, babe, kí ni mo ṣe fún ẹ tó fi sọ àdúrà ọ̀rọ̀ tó le tó báyìí sí mi?
Tiwa, lẹ́nu títí ẹ, are you really telling me wípé o mọ nǹkan tó ṣe? So from the bottom of your heart, o mọ nǹkan tó ṣe fún ẹ̀mí. Ah! Ṣorí ṣe wá fẹ́ gbọ́, inú ilé yìí, inú ilé yìí, ó máa le fún èmi àti ẹ. And the best thing for you tí mo lè sọ fún ẹni wípé ṣorí tí n bá gba báyìí kò gbà báyìí, tí n bá gba yábà ọ̀tún kò gba yábà òsì. Because tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí, ọ tó bá bá mi sọ̀rọ̀ nínú ilé yìí, máa pa ẹ́ ni. Okay, ṣáṣì. Ah! Èmi.
What's going on? Àbí Jimmy kò lélẹ́yìí? Ó ti jí gbó fà ní. What is this?
Ìyàwó ẹ̀ sọ fún mi pé òkè ń wálé mọ́. Tó bá tún wálé báyìí, òkè ń jẹ́ kí lè sinmi. Bó ṣe ń mutí inú ilé báyìí ló tún máa pariwo ló máa ṣe. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Kọ́lá, Kọ́lá, kò sí nǹkan kan tí mo fẹ́ sọ fún ọ. Sórí ọmọ tó pè rẹ̀ níyàwó mi, tó pè rẹ̀ níyàwó mi yẹn, kì í ṣe ìyàwó ti tèmi. Ìyàwó níyàwó ni. No, for real. Mo mọ nǹkan tí mo sọ. Ọmọ tó ń wò yẹn aláṣẹ́wó ni, kì í ṣe ìyàwó ti tèmi. Onínàbì wọn ni ọmọ yẹn. Wá. Tó ń pariwo. I'm not shouting.
Public place la wà yìí náà, ò lè máa pariwo báyìí.
Anyway, ṣe kan fún ẹ. Ẹ fún mi ní cup, ẹ kan fún ẹ chicken.
Mi ì fẹ́ jẹ chicken. Ó ní nǹkan kan tí mo fẹ́ bẹ̀ sọ. Òun ní document kan tó fẹ́ bá mi sign nípa iṣẹ́ mi. Ẹ ó wà ní mọ́tò gbà.
Of course, màá bẹ sign it now. You know I'll do anything for you now. Ọ̀rẹ́ ni wá, kí ni kí ló fẹ́ ní gbígbé ṣe tí mi ò ní ṣe fún ẹ? Kò sí ọ̀rọ̀ tí mo ní kó fẹ́ ju kó fẹ́ kó ṣe.
Ìjọ tètè wá bá mi torí mo gbọ́dọ̀ submit lálẹ́ ìjọ.
That's not a problem. Àwọn ṣe yẹn. Bí kí n gbọ́ tí mi dáadé.
Bá a fọtílẹ̀, ayé máa padà wọlé. Èmi náà yìí máa.
Oh, yeah, that's true. Jẹ́ fi ilé ilẹ̀. No, jẹ́ kí n fi ilẹ̀ sílẹ̀.
No, kó mọ, o ṣáà mọ eré àtàwà.
Àṣírí ẹ̀, àṣírí, àṣepamọ́ ló wà.
Ọmọ aláṣẹ́wó yẹn kan lélẹ̀.
Jimmy.
What are you talking? Aṣẹ́wó ni girl yìí now.
Stop there. Stop. Jimmy, take it easy. Ṣùgbọ́n.
What are you doing here?
Jimmy! Stop! Stop it now! Ah, ṣé bọ̀bọ̀ yìí? Kí ló ń ṣe ẹ́? Ṣé ó ju nǹkan tá a mú yẹn náà?
Aṣẹ́wó ni girl yìí.
Mi like ẹ, mi like ẹ, má yẹ kí n bẹ̀ jà, má yẹ kí n wojú ẹ.
Kọ́lá, Kọ́lá, you know I don't mess around with you. You know that. But this particular girl, tí mo wí, aṣẹ́wó ni, she's a bitch, prostitute.
Ìyàwó ẹ̀, màá bẹ̀ jà, ó yà wọ́n. Níṣó nílé, níṣó nílé, níṣó nílé sẹ́.
Ṣó fẹ́ máa ná obìnrin ni? I don't want to see you in my house again.
I don't want to. Má ṣe rẹ̀ léṣe ní àdúgbò. Ọmọ orí táwa yìí o.
I don't want to see her in my house. No.
Àti mo ti gbọ́ Hey, it's your house.
sí. Is it my house? It's my house. It's my house.
No, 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 yours.
This is America.
Oh, no, baby.
I don't care. I don't care. I'm going to Nigeria.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí?
I don't know. This way no. I don't know.
Ṣé àwọn tó ń try láti explain ní nǹkan ṣẹlẹ̀ nílé yìí? Mo fẹ́ béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀. Tí má dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, jẹ́ kó dá mi lóhùn. Ojú mi, ojú mi dáadáa. Ṣọ sọ fún mi.
Mi sọ kọ́kọ́. Bí mo ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún? Ṣé yìí sọ fún ni?
Báwo ni mo ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún? Ó mọ tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé nítorí ọtí tó mú yẹn, orí kan imagine àwọn kankan lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé tó bá ti jí, ó máa bá ẹ, ó máa apologize. Tó bá dẹ̀ wá sọ nǹkan kan, ìwọ náà má mẹ́nu bà anything. Wọ́n á ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ṣẹlẹ̀. Ṣó ti gbọ́? Don't say anything, okay? Mo fẹ́ tètè máa lọ sí ilé wọn pé iṣẹ́ alẹ́ ni mo ṣe.
Àṣírí, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé. Má gbára lé nìyàn, má gbára lé nìyàn, ènìyàn burú, ojú la rí, ọ̀rẹ́ ò dénú, bí kú ilé ò pa.
Let me pass. Don't touch me. Don't. It's not funny. Look, it's not funny.
Ah, for the past one week nínú ilé ló ti mistreat me. If I talk to you, you don't answer me. Máa fọwọ́ pé wọ́n máa tì mí dànù. I give you food, máa gbóúnjẹ sílẹ̀, ò ní jẹ. What is it?
Kí mi tó ń jẹ títí ẹ? Oh, really? Look, mo ti sọ fún ẹ, I am not your husband. Ṣòro tó bá tí bá jẹ́ husband ẹ, that was back in the days. Right now, we are strangers. Mo dẹ̀ ti sọ fún ẹ pé tí n bá gba bíbá yìí, kí wọ́n gba bíbá yìí. I am not your husband. So you want me to eat your food? You really want me to eat your food? Kò lè poison me?
No!
Láàrin gbogbo nǹkan tó ṣe, èmi á wá jẹ oúnjẹ títí ẹ.
Kí ni mo ṣe? What did I do? Why can't you tell me what I did?
Okay, you know what? I don't care. I don't want to know. And now let me tell you. O ṣáà ti rí, o ti rí tí mo ṣe ń jáde. Sórí, mo ń jáde ẹ̀sìn nítorí pé àwọn girls wọ́n expect me. Àwọn ọmọ gidi, àwọn models, ó mọ̀ náà, ó mọ̀ náà, mọ̀ pé mo ní taste now. Àwọn tó jẹ́ pé figure eight ni mo máa ń fẹ́. And you know that, and even, don't even try to stop me because wọ́n dúró dè mí. Mo fẹ́ lọ enjoy life mi, okay? For real? Are you really trying to stop me? You're really trying to stop me, right? You want to stop me, right? Look, you want to stop me? Do you want to stop me? Rubbish! What are you?
Ẹ ọkọ mi, tí o bá tiẹ̀ fẹ́ báyàwó ẹ̀ wí, kí n ṣe nínà nínà kọ́ léèyàn fi nínà nìkan kọ́ léèyàn fi ń bóbìnrin wí, ó lò nà ó.
Ma? Nínà báwo? Ẹ wo mummy, ṣé ó ti take care yín, ṣe ti jẹun? Ṣé ti wà okay?
Ilé nílé mi, tí máa fẹ́ jẹun máa jẹun. Ọ̀rọ̀ tó wà lẹ́nu kẹ̀kẹ́ ká sọ, ó lò nà òun. Ìyẹn lèmi fi sáré bọ̀ láti ṣọ́ọ̀bù.
Èmi máa fọwọ́ kan obìnrin? Màá ná ìyàwó mi?
Didn't you hit me?
Tiwa, I was just playing. Yeah, má ṣe fọwọ́ kàn ẹ́. Never, I will never do that.
Tóró jọ mí lójú, mo ní Júmi ò ń ṣọmọ, Jimmy ò ń ṣọmọ bẹ́ẹ̀.
Ah, mo máa ń bá ṣeré mà ní. Ṣé gbogbo eré tá a ṣe yẹn o ti fi pé mo ná ẹ ni?
Bad habit nìyẹn l'Amẹ́ríkà o.
Bẹ́ẹ̀ ni, l'Amẹ́ríkà máa fọwọ́ kan obìnrin.
Ah, Ọlọ́run ní járe ṣù.
Ṣẹ́rí mọ́mí, even aside that, mi lè ṣerú nǹkan báyẹn. Ṣé láyé social media tó jẹ́ pé àwọn Mercy Aigbe tó ń ṣe movie tó ṣe ń sọ pé stop domestic violence, àwọn ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, gbogbo campaign tó ń ṣe káàkiri orí social media, you don't beat your wife. I will never do that.
You were playing?
Mo máa ń bá ṣeré mà ní. Ṣé gbogbo eré tá a ṣe yẹn o ti fi pé mo ná ẹ ni?
At least you could have told me.
I was just playing now. Mo kàn ń fi ọwọ́ mi, mo kàn ń fọwọ́ mi ra ẹ lára ni. Ah, baby, I'm sorry. You see, mi mọ̀ kó máa gbòdì lára ẹ̀. Mm? Baby, come on.
Amẹ́ríkà la wà. Ah. Ó ń bá ẹ ṣeré ni.
Ó bẹ́ẹ̀ ṣeré nìyà.
Jimmy.
Ah ah. Oh, come on, baby, come.
Èṣù oníyà ni o.
Àmì I never do that, baby, come.
Oh, wá sọ fún mi.
Oh, come on.
Ẹ jẹ́ kí mi padà sí ṣọ́ọ̀bù mi o.
Ṣeré ni now, you should know that.
Mo ń lọ sí ṣọ́ọ̀bù.
Oh, ẹ ti lọ nìyẹn.
Mọ́mí, ẹ jẹ́ kí n sìn.
Kẹ́ take care ara yín.
Bye, mommy.
Bye.
Babe.
Ṣé ayé ò máa ṣe é? Ṣé ayé ò tí máa ṣe é? Ṣé wọ́n okay? Oh, really? Lọ pé mọ́ sí ẹ̀. O fẹ́ kọ́ pé 911 sí mi àbí? O fẹ́ kọ́ pé 911 sí mi? Because ṣé ní ẹni tó bá rògbò ẹ̀ ní 911, mo lè pa ẹ́ kí lọ jọ ẹ sínú, kí lọ jọ ẹ sínú odò. Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Good. Try it. Come here! Come here! Come here! Come here! Come here! No! So, you're telling me pé mi ò lè ṣe nǹkan tó bá wù mí? In my house, I will do whatever I want in my house. Whatever that pleases me is what I will do in my house. Oh, wait, so àwọn tó ń ṣe nígbà tí mi ò sí níbẹ̀, wọ́n dà jù mí lọ. This is my property. This is everything, everything, everything is my property. Everything is my, everything is my property. Come here. If you leave this house, oh my. Okay. Máa wọnú lẹ́yìn o. Come back here. Tiwa.
Ẹ́ tó yẹn tó yẹn ló ṣe. Tó yẹn tó yẹn ló ṣe, ẹyọ mẹ́mọ́ lè pààyàn kẹ́ ẹ wá gbà mí. Ẹ́ ó tún wá ṣe gbogbo yẹn tán. O ò sọ fẹ́mi yẹ ẹ. Ṣé olókè lẹ́yìn o ní òkè méjì lẹ́yìn ọ̀run? Sọ fún mi, ṣé olókè méjì lẹ́yìn ọ̀run ni? Ah! Tó fi ṣe gbogbo nǹkan tó báyìí, tẹ́mi ló pé bóyá owó tí mo fún ẹ, òun ló fi ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ah! Bí mo ṣe lórúkọ tó nílùú ẹ wá lọ ṣe gbogbo ìranù yẹn. Wo àbọ̀ apá tiẹ̀ ní ọ̀rọ̀ títí ẹ. Ó tún wá ṣìyẹn tó tún wá nà ẹ́ àbí? Ó nà ẹ́, á mọ̀ pé òun ṣe ọmọ náà. Á mọ̀ pé òun ṣe ọmọ náà nìkan tí màá fojú ẹ̀ rí. Fóònù mi dà. Ah, hey, Ọlọ́run nílùú nílùú tó lọ́ba tó níjòyè. Ah, mà sí Nàìjíríà kẹ. Ah, hey. Oh my goodness. Orúkọ ẹ̀ kí mo tẹ̀ fi store orúkọ lórí burúkú yìí. Jimmy, ẹ mọ́mì ló ń sọ̀rọ̀. Ah, o ò store àwọn nọ́mbà mi ni. Ẹ mọ́mì tiwa. Ẹ mọ́mì tiwa. Mo wà ní ṣọ́ọ̀bù. Inú mi á dùn tó bá lè yọjú sí mi. Ó wà very very important. Ó wà important, mi lè kò ń sọ̀rọ̀ orí aago. Kò ń sọ̀rọ̀ orí aago rárá. Ṣó ti gbọ́? Wá rí mi ní ṣọ́ọ̀bù. Ẹ ok, máa appreciate ẹ. Ó ṣe. Àwọn máa ṣàǹfààní ọmọ. Ló ń sọ òun ló wà lu tiẹ̀ bàjẹ́ báyìí torí Ọlọ́run. Ẹ gbà mí. Ó ṣe nǹkan tó dùn mí gan o. Àyíbá má ti jẹ́wọ́ rárá rárá torí ìfẹ́ tí mo ní sí ẹ. Torí mi rí nǹkan tọ́mọ yẹn ṣe tẹ́nìkan ò tí ì ṣe rí. Kí ló ṣe fún ẹ fọ́nrán ọmọ ẹ̀kan dodo ni? Àbí kí lóbìnrin ṣe tí ò tiẹ̀ tí ì ṣe rí gan náà?
Really?
Really?
Kí ni nǹkan tó ṣe tẹ́nìkan ṣe rí? Lẹ́nu tiyín.
Yes! Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí?
Ṣé wọ́n máa mọ ọkọ ọmọ kíyàn tún máa lé ẹ ni? No, ṣé wọ́n máa mọ ọkọ ọmọ kíyàn tún máa lé ẹ?
Gbogbo nǹkan tó ṣe é ṣe torí tiẹ̀ ni now.
Ó ṣe nítorí ti tèmi.
Yes!
Kò ṣe nítorí ti tèmi. Ó lọ enjoy ara ẹ̀ ni. Nǹkan tó wù òun ló ṣe. Ṣé rí mo rẹ̀ tí wá rí i pé onídọ̀tí ni.
Ṣe rí ìdọ̀tí yẹn, ara yín ló dẹ̀ ti kó ìdọ̀tí yẹn, because mi ò ní ever believe pé ẹ máa máa bá ọmọ yín pẹ̀lú gbogbo ìwà ìdọ̀tí tó ṣe. Ẹ̀yin wá sọ fún mi pé ó ṣe nítorí ti tèmi. No, ọmọ yín lọ enjoy ara ẹni o. Ṣe rí everything tó ṣe lẹ́yìn mi, ó ṣe nítorí tara àti tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣẹ̀dẹ̀ wá rí ilé tèmi ti wá, nílé tí mo ti wá, wọn ò kì í gun ẹṣin láti wá ká bàbá tèmi mọ́lé. Kò dẹ̀ ní kò ní torí mi bẹ̀rẹ̀, èmi máa lọ gun ẹṣin lọ ká bàbá èèyàn mọ́lé ni.
Ẹ máa gbà mí kẹ̀. Tó bá ní kó pé bó ṣe é rí wá, bó ṣe é rí rèé o. Ó ṣe wá jẹ́ gbogbo ẹ̀yin ọkùnrin lẹ́sùn lẹ́kọ̀ọ́ níbi kan náà lẹ́yà olórí burúkú kalẹ̀ náà. Ó jẹ́ ọmọ gidi ni. Ṣé ló yẹ kó pọlọ́pàá fún ẹ? Kó pe ọlọ́pàá fún ẹ, kó lé ẹ dànù. This is America. Kó get yẹn sí orí ẹ. Láyéláyé ẹ má fi owó kan ọmọ mi mọ́.
Kò sí wàhálà. Ṣe rí, a lè má sí ní Nàìjíríà, but ìwà àti àṣà ó ìwà lára ti tèmi. Ó lè má sí lára tẹ̀yin tàbí kó wà lára ọmọ yín, nítorí pé kí ni ọmọ yín ẹ̀ẹ̀kọ́.
So ọmọ tèmi yẹn ni wọn kọ́.
Bẹ́ẹ̀ni.
Wá wá kó wá gbèsè ẹ̀, torí mi ò ń ṣọmọ rí lọ gbèsè wá. Èmi àti ẹ nílẹ̀ yìí, àjọ nà tán bí owó, àjọ nà tán bí owó. Ṣó ti gbọ́? Máa lọ, máa lọ. Ṣó ti gbọ́? Èmi àti ẹ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
As a influential somebody nílùú tá a wà yìí tó tún foreign yàtọ̀ síbi tá a ti ń bọ̀, mo sọ fún ẹ pé tí bá máa yọ sí ẹ, máa yọ sí ẹ lọ́nà àrà, ọ̀nà tí wọ́n gan ẹ̀rù máa fi bà ẹ́. Èmi kò ná àwọn tó máa wá látọ̀hún tó yẹ pé wọn ò ní lè wá sí another country kó wá máa interact pẹ̀lú àwọn tó wà ní gangan. Ibi tí mo ti ń dig ni mo dig deep, mo tún wá rí pé àwọn tó jẹ́ pé àwọn tiwa gangan tó bí síbí tó tún gbédè wa, wọ́n wà níbí. So àwọn tí yóò wà níbí báyìí tó ń wo ìyá àwọn eléyìí ò ń ṣakátá wọn lè ṣe kókó yé o. Shine your eyes. Àwọn Yorùbá bọ̀ ọ́ ní first of all, introduction. Táwọn kan bá ń ṣàlàyé ara wọn fún ẹ, wàá mọ̀. Láti apá ọ̀tún mi rí, oh baby, introduce yourself.
Orúkọ mi ni Blessing.
Blessing.
Yep.
Oh, that's a beautiful name.
Thank you.
Ọmọ tí Ọlọ́run bless látòkè délẹ̀ ni.
I see that.
Baby mi tó wà wájú mi kọ́.
Honey bun.
Honey.
Òun wò pé wọ́n ní bọ́ ni pé ẹ irọ́ ni o. Kádíjà lórúkọ ẹ̀. Ó kàn lò yẹn pé káwọn èèyàn má tètè mọ̀ ni. Gbá wa mọ̀. Ó ti yẹ. Màámi kọ́.
Joy.
Joy. Oh, nice name, nice name. Hey ladies, thanks for coming. Ṣé rí ibi tẹ́ wà yìí, kò sí nǹkan tẹ́ bá fẹ́ tí wọ́n ní fún yín. Anything tẹ́ bá fẹ́ jẹ, wọ́n máa provide ẹ̀ fún yín. Ṣé rí tẹ́ bá tí wọ́n ń kúrò níbí báyìí, máa tún fi ṣe nǹkan, máa tún fi nǹkan sí yín lápò. Kẹ́ ẹ̀ jẹ́ ara yìí, you know. Ẹ kó má dàbí pé ìwọ náà dá jókòó, yóò lè lọ jókòó sáà.
Àbúrò mi ni wọ́n. Àjọ
Funny, omi pé àwọn àbúrò ẹ̀ ló gbé wá fún mi.
Ó yẹ kó ti yẹ. Ó mọ̀ pé nǹkan tí bá ti pè é tí ẹ mi gbọ́dọ̀ tún máa gbóhùn ẹ̀ pé àá ó dẹ̀ wù mí jẹ. Level tó wà á sí ni unlimited, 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 unlimited.
Don't disturb you know.
Tani, tani.
Yeah, hello.
Hello?
Ta ló ń sọ̀rọ̀?
Beautiful hair.
This is Jimmy's wife. Who's this?
Thank you.
This is so nice.
Ìyàwó ẹ̀. Ó busy báyìí. Ṣé o lè pè padà later?
What kind of nonsense? What is this? Who are you? Hello?
Mo máa ń like ọmọ ṣe Kó chocolate, kó dúdú, kó máa, you know.
All right, bye.
Okay. So I told you to be outside, you know what I'm saying? Yeah. Bless the baby.
Can you imagine? Obìnrin ló gbé kọ́ Jimmy. What is this? Jimmy!
Dúró ná, ìwọ ọmọ ẹ, kí ni problem ẹ ná? Kí ni mummy? Sit your butt down. Kí ni problem Obìnrin kan ó gbé òpè aago ẹ̀ ń sìn. Obìnrin gbé ó wá fẹ́ para ẹ̀.
It's my husband!
Will you keep quiet? Your husband my foot. Ṣọwọ́ ló gbé fún ẹ ni? Ṣé ọwọ́ epo ni àbí àìrówó rà á? Sọ fún mi. Kò gbowó fún ẹ. Ó wá fẹ́ torí ẹ̀ kú. Listen and listen good. Ready for divorce, okay? Yes. Torí pé mo dẹ̀ ń fi ẹ́ sílẹ̀ sínú ilé ni. Láti ọ̀la lọ, òun tẹ̀lé mi lọ sí shop. Ṣó ti gbọ́? Ó yá, mú aago ẹ̀ ń sìn. Ó yá, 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 mú fóònù ẹ̀. Mú fóònù ẹ. Kí ló ń ṣe ẹ́ náà? Get up. Yá, níṣó. Má tó rọ ọkùnrin kan máa ká bíi kíní.
Tiwa.
Uncle Kọ́lá, ẹ káàárọ̀.
Kí ló ń ṣe lónú road? Pariwo.
Kí ló dé?
Ọmọ akátá mi kan wà nílé mi lè fẹ́ òmùwọ́ yìí máa ń ṣe é nìyí o. Máa wò bóyá nǹkan mi ni.
Ẹ wo, ẹ wo, I called Jimmy yesterday. Obìnrin ló gbé call ẹ̀. Imagine, obìnrin gbé call ọkọ mi. Imagine that.
Ó pe Jimmy?
Yeah, I called him. Obìnrin ló gbé call ẹ̀. Yes.
Ó ti dé level yẹn. Ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ? Òótọ́ ọ̀rọ̀ tí mo lè bá àbúrò mi sọ, mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí o. Ó wá kù sí ẹ lọ́wọ́ kó gbọ́ o. Ẹ́ Jimmy ọ̀rẹ́ mi ni láti kékeré, mo dẹ̀ mọ̀ dáadáa. Tí nǹkan bá ti ṣí lọ́kàn ẹ̀ báyìí, ó ti ṣí nìyẹn. Mo dẹ̀ ti bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀. Ó tún ẹ̀ ti wá di pé kò gbé call tèmi náà mọ́, kò ṣe yìí. Wàláì, tóbìnrin dẹ̀ ti ń gbé call ẹ̀, ó ti lẹ́lòmíì tó fẹ́.
What are you saying? Báwo ló ṣe máa lẹ́lòmíì? Irú kí ni ẹ bọ̀dọ̀ ti ṣe yẹn? Ẹ wo, you know what, just ẹ ṣáà bá mi bẹ̀ ẹ́ jọ̀ọ́, ṣé bọ̀rọ̀ ẹni ẹ dẹ̀ bá mi pè é náà.
Báwo mo ṣe fẹ́ bẹ̀? Ṣé máa gbẹ́bọ lọ sórí ìta máa fi bẹ̀ ẹ́ ni? Ó tọ́ ọ̀rọ̀ mo ti sọ fún ẹ yìí o. Kí ìwọ náà tètè pọ̀ sókè kó rajà ti Amẹ́ríkà la wà yìí o, ó dẹ̀ fine dáadáa. Ìwọ náà wàá rá àwọn ẹlòmíì.
Yes.
Mo akátá mi ló pè mí.
I'll be with you shortly.
Jọ̀ọ́ tó Ọlọ́run, tètè wá máa lọ, tètè wá, má bàa yé mi jẹ́, jọ̀ọ́ tó Ọlọ́run.
Uncle Kọ́lá.
Má bínú jọ̀ọ́, má pè é, má pè é, má tẹ̀ bẹ́ẹ̀ ni, má bàa yé mi jẹ́.
Uncle Kọ́lá. Ah. Ṣíbí. Kí nǹkan tí mo ṣe fún gbogbo yìí? Ẹni gbogbo ìyà tí mo jẹ nítorí gbogbo yìí.
Ẹ Jimmy, o mọ reason tí mo ṣe pè ẹ́. Torí the last time tèmi àti ẹ sọ̀rọ̀ tí mo béèrè nípa ọ̀rọ̀ ìyàwó ẹ̀ tó sọ pé ó ti le, ó ṣe gbá, ó ṣàwọ̀. Ọ̀rọ̀ yẹn ó kan mí lóminú. Mo discuss ẹ̀ pẹ̀lú ìyàwó mi. Reason nìyẹn tí mo ṣe lọ bá Báṣọ̀run. Ǹjọ́ tí ẹ mọ̀ pé mo mọ the same guy tó ń jẹ́ Báṣọ̀run yẹn ṣá?
Irọ́ ni o.
He's my very close friend. Even kó tó di pé mo ti mọ̀ ẹ́, mo ti rí ìyàwó ẹ̀ lọ́dọ̀ Báṣọ̀run rí. Until ìjọ́ tí mo ṣe tó wá sí ọ̀dọ̀ mi fún party ni wọ́n wò pa mo ti rí face somewhere rí. Bọ́ bó ṣe sọ̀rọ̀ ẹ̀ ń jọ yẹn tó ní ìgbà tó sí around ó ṣe gbá ó ṣàwọ̀. Reason nìyẹn tí mo ṣe lọ bá Báṣọ̀run fún ara mi láti lọ ṣe findings mi. Mo béèrè lọ́wọ́ Báṣọ̀run, kí ni nǹkan tó wà láàárín wa àti lady?
Ẹ̀hẹ́n ọ̀rẹ́, nǹkan kan tí màá fẹ́ ó ń bother mi, mo lè fẹ́ bí ẹ́ ní ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ ṣe findings mi lórí ọ̀rọ̀ kan ni. Ó rántí ọmọ ẹ̀lẹ́ kan báyìí tí mo pàdé lọ́dọ̀ ẹ níta ọjọ́ kan báyìí, what's her name? Tiwa or something like that.
Yeah, Tiwa, yeah.
Fine. Kí relationship tó wà láàárín wa àtọmọ yẹn? Is she your girlfriend?
Ah, no, at all, at all. Ah, èmi àtọmọ yẹn kẹ. Ah, kò sí nǹkan tó jọ o. Ó ní problem ni. Ọmọ náà mo ti ń lé tipẹ́tipẹ́, ó máa ń lagídí, ó máa ń lagídí òṣì báyìí. Mo ti ń bá a sọ pé ká tẹ̀ fẹ́ra wa ní a máa lagídí fún mi rárá o, òun wà married o, òun ò lè ṣe gbá, òun ò lè ṣàwo. Ibi tọ́rọ̀ tí máa ń mú wá ní problem, Ọlọ́run tó wá darí ẹ̀ padà sí mi. Ibẹ̀ mo wá kì í mọ́lẹ̀ pé ah, mo wá lè ṣan pé ẹ̀hẹ́n, òun ní wàhálà wá o tó ní kò at that point kò ní choice kankan mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
So because of owó tó fẹ́ fún mi náà ṣáà lè lo opportunity
Ó yẹ wọ́n náà náà, mi lè dédé kó gbówó bẹ́ẹ̀ yẹn lẹ̀.
Ẹ ọ̀rẹ́ ṣe, let me tell you one thing. Tó bá máa ṣoore fún yàn, wá ṣoore fún. Tó bá ní ṣoore fún, bá jẹ́ kó máa lọ́nà ẹ̀. Kò da irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò da. Àwa náà bímọ obìnrin. Ẹni tí a bá ṣe ní ayé ká máa ru ọ̀la.
Everybody people máa believe pé ọmọ yẹn náà bóyá ó ní lọ́wọ́ àbáṣẹ́ òun ọ̀rọ̀ yẹn ò bò náà. Ṣé you get?
Ó yé mi, ó yé mi. Ó tí mo ṣe pé mo ti ń lé ọmọ yẹn ti pẹ́ ni. Ó dẹ̀ lágídí báyìí ló sọ pé òun wà married, òun wà married.
Ẹ̀kọ́ tí máa ń sọ fún ẹ, o ní láti stop. O ní láti stop àwọn kìíní. O ní láti stop. No problem, mo ti gbọ́. Tó bá sọ pé ọmọ yẹn òun ṣe oníṣekúṣe pé situation ló fà á lásìkò yẹn, all is well.
Báṣọ̀run jẹ́ kí n understand pé lady yìí òun ti ń wá tipẹ́tipẹ́ gan tó ń disturb ẹ pé mo fẹ́ fẹ́. Kò dáhùn lóhùn, ńjọ kó bú òun, kó ṣe gbá, kó ṣàwò. But unfortunately for her, ó ní problem, ó ní ìdòwò. Mo fi pé time yẹn ni ó wà níbi tó wà ń gbà yẹn. Ṣé you get? Ó dẹ̀ wá bá òun, òun jẹ́ kó understand pé kí n tó lè help ẹ o, nǹkan tèmi àti ẹ jọ sọ, ó ní láti agree pẹ̀lú mi. Sáà fi opportunity yẹn ló fi ṣàṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. So kì í ṣe pé ìyàwó ẹ̀ ó mọ̀ọ́mọ̀ lọ bá Báṣọ̀run o, torí wàhálà títí ẹ pé kò lè kú òbí tó wà yẹn káwọn pípé yẹn má pa ẹ́ ló fi lọ ṣe nǹkan tó ṣe. Even from reliable source, ó jẹ́ kí n mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ tó sọ fún mi pé ó sọ pé ìyàwó ẹ̀ ń ṣèṣekúṣe gan-an ló ní pé kóun lọ gbà fún Báṣọ̀run.
Kọ́lá.
Exactly.
No, kò possible. Ah, ah, Kọ́lá tó jẹ́ oúnjẹ kó yé mi wípé owó yẹn òun ló ń kó sílẹ̀.
Bàbá ńlá arọ ni. Mo rò pé ó fi ₦1 lẹ̀ nínú owó yẹn. Wàhálà ọmọbìnrin òun ló gbé ẹ jáde o.
Oh my God.
Yeah.
So Kọ́lá tó ṣe ń gbáwájú ó kàn ń gbẹ̀yìn.
Exactly. Òun ló ní kó lè wá jà, òun ló tún ní kó lóun wá mú. So because of this, I need láti wà very very careful. Ó ní láti ṣọ́ra gidi gan. Báyìí ṣe rí òun ló gbọ́ yẹn. Gbogbo ọ̀nà tó máa wá táàrin ìyàwó ẹ̀ àti ẹ ṣe máa tó, òun ni kó wá báyìí. Please, please. Ọmọdé yẹn kì í ṣọmọkọ́mọ. Ó dà lọmọdé gbẹ ilé ọmọ iṣẹ́ gbẹ, ó ní bó ṣe rí ni. Wàhálà tí ẹ dẹ̀ ló ń ṣe. Anything táwọn náà bá fi pa lè ṣe, everything máa fi wà okay. I will promise I'm going to do that.
Ẹ ṣé gan ni, mo appreciate.
No problem.
Thank you so much.
You're welcome. No, that is má ro bọ́rọ̀ ọmọ bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Ó dà kó ti ya wèrè dànù. Gbàgbé. Ah. Ẹ̀hẹ́n. Àgbowó tán, oníkàlùkù dẹ̀ bẹ̀wò. Owó mo tún jẹ yín. Àṣìṣe owó jáde, oníkàlùkù dẹ̀ bẹ̀ tiẹ̀. Ṣé tèmi gba pàṣẹ́ntéèjì owó tèmi ń fi ránṣẹ́ sílé? Bàbá tó ń fún mi láṣẹ tí mò ń lò, tí mo fi ń sọ fún wọn kó má pọ̀lọ́pàá kó má ṣe. Gbogbo nǹkan tí mò ń sọ fún bèbí yẹn tó ń ṣe tó ń ṣe tó ń ṣe. Lásán ló pe nílùú tàwa yìí tó lófin. Dẹ́nu òṣìṣẹ́ ọ̀hún kò sówó kankan tí mo jẹ yín. Gbogbo nǹkan tó yẹ ká pín láti pín. Tí ó bá dẹ̀ tó ẹnìyẹn, ó ti lọ mówó, ó ti mówó tí ó ti fi fagbáná, ó ti wá tán lọ́wọ́ ẹ̀, ó tó wá fẹ́ máa pè mí kó má. Aláyé, má pè mí mọ́ láyé ẹ, má pè mí mọ́. Tó bá fẹ́ gbowó lọ́wọ́ mi, mo ti ṣàlàyé nǹkan tó lè ṣe fún mi. Mo ní kó palẹ̀ mọ́ bọ̀bọ́ yẹn, ẹ̀rù dẹ̀ bá mi. Mo ní kò ṣe onítorí ó jẹ́ foreign country, ó lè pààyàn. Tó bá ti lè pa, kò sówó kankan tí mo fẹ́ fún ẹ mọ́. Gbàgbé iṣẹ́ mi ti tó tán, mo ti pe bàbá, mo ti pe wọ́n lé gbogbo nǹkan pátápátá tí máa ṣe tó máa tún fi tó máa fi dáhùn tó máa fi kúrò pátápátá lórí ilẹ̀ ayé. Mo ti parí iṣẹ́. Ah, tí wọn náà tó bá dẹ̀ tó bá lọ sọ pé o fẹ́ máa tẹ̀lé mi, o fẹ́ máa ṣe gbogbo wèé tó ń ṣe ìmákìlẹ̀ gbogbo yín àti gbogbo àwọn boys tó kù. Gbàgbé. Èmi ni mo sọ bẹ́ẹ̀, má pàgọ́ tèmi mọ́ gbèsè ayé ẹ̀, má pè mí mọ́. Má pè mí mọ́ o, má pè mí mọ́ gbèsè ayé ẹ̀. Má pè mí mọ́ lórí burúkú. Tó bá lè ṣe nǹkan kó má ṣe. Ìyá wèrè ju gbogbo yẹn lọ. Tó bá fẹ́ sọ pé òun lè jèmi lọ, èmi kan máa fi yé pé máa rán lọlẹ̀ pátápátá ni táyẹ̀ máa fi bàjẹ́.
Ṣẹ́rí, ẹ tóbi lọ́wọ́ mi gan o, ẹ tóbi lọ́wọ́ mi gan. Ẹ dẹ̀ ń ṣe ẹni tí mo lè kó ní ẹ̀kẹ́rẹ́, ń ṣe ẹni tí mo lè wojú. Torí pé mi fẹ́ kí ọmọkùnrin rádaràda yìí, òpó náà fọ́fún gbẹ̀mú kó wá sínú ilé yìí. Ṣó ti ẹyin? Torí ọmọ tí èmi fi owó tọ́, tó ń jí nínú owó, tó ń sùn nínú owó, ó bẹ̀rẹ̀ sí ń lu ọmọ yẹn bí ẹni lu bàrà. Kí ló ṣe fún un?
Wọn help èèyàn lè yàn help ẹni. Èmi àtọ́mọ mi wá di aṣẹ́wó lẹ́nu Jimmy.
Ẹ ṣeun, ẹ kún àpọ́nlé mi, Ọlọ́run àpọ́n yìí náà lè. Ẹ ṣáà bá mi dáríjì. Àwọn méjì ti realize mistake wọn, ẹ ṣáà bá mi dáríjì wọn, ẹ jọ̀ọ́ torí tọlọ́run.
Ẹ má bínú mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ ọmọkùnrin tó dá gbogbo ètò ìṣẹ̀lẹ̀ ilẹ̀, Ọlọ́run ti mú un. Ọlọ́pàá ti kó òun pẹ̀lú àwọn gáǹgẹ̀. Sọ̀rọ̀ mi torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run àṣírí ẹ̀ ti tú.
I don't even know what I did to Uncle Kola. I don't know why he did this. Kí ni mo ṣe fún un?
Ṣé bí Kọ́lá ọ̀rẹ́ ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi ni. Ẹ wo, ẹ kàn bá mi bẹ̀ mọ́ mi, kẹ́dẹ̀ bá mi bẹ̀ ìyàwó mi náà. Ṣe rí bọ̀bọ̀ yìí, ìwọ kọ́ ló fẹ́ deal pẹ̀lú, èmi ló fẹ́ deal pẹ̀lú. Baby, ó ṣáà rántí ìgbà tí Kọ́lá wá bá mi tó lóun need $50,000 fún business tó fẹ́ ṣe. And as a friend, mo rò pé kí ni nǹkan tí mo lè ṣe láti help. Mo fún ní $20,000. Àṣé nǹkan tí mo fún kò tó. Àtìgbà yẹn ni Kọ́lá ti ní mi sínú. Ìtorí ẹ̀ ló fi lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn guys tí wọ́n kidnap mi yẹn, tó dẹ̀ gba $150,000 lọ́wọ́ yín. Ẹ oore ni mo ṣe náà. Ẹ oore ni mo ṣe tó sọ gbogbo tó sọ di ibi mọ́ mi lọ́wọ́. Ẹ kàn bá mi bẹ̀ màmá ìyàwó mi, kẹ́dẹ̀ bá mi bẹ̀ ìyàwó mi náà. I want to take her home.
Nǹkan tó ṣe tó kù díẹ̀ káàtó, òun wá ti realize ẹ̀, torí kò dá nínú ìgbéyàwó kí òun máa fi nǹkan bò fúnra rẹ̀. Kò sí nǹkan tó ń jáṣìírí nínú ìgbéyàwó. Kò yẹ yín dẹ́ni tí ń bá ṣẹlẹ̀, sọ fún kejì ẹ, kọ́kọ́ sọ fún ìyàwó, kíyàwó sọ fọ́kọ. Ká ló sọ fọ́kọ àǹpà tó sì ń lé o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ o. Ọkọ ò bá má bínú tó yìí. Dẹ̀nà ọkọ náà ti mọ̀ ibi tóun náà gbà tó fi ṣe mistake. Ó ti realize ẹ̀. Tó torí eléyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi foríjì. Kì í ṣe fault bọ̀bọ̀ yìí.
Sórí ara nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn. Kò sí nǹkan tí èèyàn fi ń bò ní ayé yìí. Ó dẹ̀ wá dùn mí jù. Èmi ìyá ẹ̀ gan ò sọ fún mi. Ó fọ̀rọ̀ yìí ò fi pamọ́ fún mi. Mi ìdẹ̀rù pé o ní òkè mi ní ẹ̀yìn ọ̀run. Ká ní gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, ó ti ṣàlàyé fọ́kọ ẹ bí mo ṣe rìn, bí mo ṣe rìn rèé o. Èèyàn máa ń kọ́ àkòyàwó nǹkan ni. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ yìí ò bá ti ṣẹlẹ̀.
Ẹ má bínú. Àbí kí n tún lọ kó ṣúra ká tún ṣẹ̀ṣẹ̀ dáná ká kó gbogbo nǹkan wá, bóyá inú yín máa tún yọ.
Ó ti yá náà. Tí wọ́n bá fẹ́ ṣu sí, ẹ lọ kó sí wa. Ó jẹ́ ó ti yá, ó yá lọ bọ́kọ ẹ jọ, come on, stand up. Ẹ fara yín mọ́ra o, ìyàwó pẹ̀lọ́kọ ẹ̀.
Kéde máa wo wọ́n láìka ara wọn o. Tiwa o, Baby mi o.
Come on. Oh my God. Shit, baby. I'm so sorry.
Àṣírí, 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 àṣírí. Àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé, àṣepamọ́ ló wà, àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí láyé. Má gbára lé